Audio Jungle. Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé níbi tí ẹ ti ní àǹfààní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa ló ń dé sétí ìgbọ́yìn àti sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn yín. Ṣíájú, ẹ̀já gbọ́n kókó eléyìí tó sì yọ nínú ìròyìn náà. Gómìnà ìpínlẹ̀ Imo, Gómìnà Hope Uzodinma, òun náà ló ti sọ̀rọ̀ lórí wípé òun kọ́ lòun ń dáwọ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti ṣe ìdásílẹ̀ Nnamdi Kanu. Àwọn gómìnà ti kọ̀ láti tọwọ́ bọ ìwé ikú eléyìí tí ilé-ẹjọ́ dá fún àwọn tí wọ́n tó 5,000 eléyìí tí wọ́n ti jẹ́ kí wọ́n yẹ igi fún. Ọwọ́ ọlọ́pàá ti bá wòólì kan èyí tó jí arábìnrin kan gbé ní ọjọ́ kan sí ọjọ́ ìgbéyàwó rẹ̀ tó sì gbé lọ. Olùṣọ́ àgùntàn kan ní ìpínlẹ̀ Delta, òun náà ni wọ́n ní ó ti ta ilé ìjọsìn rẹ̀ pẹ̀lú àwọn ọmọ ilé ìjọsìn rẹ̀ papọ̀ mọ́ fún olùṣọ́ àgùntàn kejì rẹ̀ lọ́nà àti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Aya Mohbad ti sọ ìdí pàtàkì èyí tí wọ́n fi gbé Mohbad lọ sí ilé ìwòsàn lórí ọ̀kadà. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà Hope Uzodinma ti ìpínlẹ̀ Imo, òun náà ló ti wẹ́ra rẹ̀ tó yán kànkàn lórí wípé wọ́n bẹnu àtẹ́lù lórí wípé òun náà ni òun díwọ̀ ọ̀nà níwájú ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́nà àti dá Nnamdi Kanu, ẹni tó jẹ́ adarí àgbà ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, ajàfún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra ti IPOB. Uzodinma òun náà ló nàka àlébù sí ẹgbẹ́ òṣèlú PDP wípé wọ́n ń lo ọ̀nà yìí lọ́nà àti ta epo sáṣọ àlà wọn látàrí ètò ìdìbò èyí tí yóò wáyé ní ọjọ́ Sátidé Àbámẹ́ta ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí, ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ náà. Àtẹ̀jáde yìí náà ló ń tọwọ́ ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ olùdámọ̀ràn pàtàkì sí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkànsíra ẹni, Collins Ugela. Ó ní gómìnà Uzodinma òun náà ló jẹ́ kó di mímọ̀ wípé àwọn ẹgbẹ́ òṣèlú PDP òun náà ni wọ́n wá gbogbo ọ̀nà láti lè jẹ́ kí òun kó sọ ipò nù gẹ́gẹ́ bí gómìnà tí wọ́n yóò dìbò yàn ní ètò ìdìbò èyí tí ó ń bọ̀ yìí. Bákan náà ló fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kò sí ọwọ́ òun kankan nínú ọ̀rọ̀ àbòsí tàbí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà èyí tó ń fa ìtúsílẹ̀ Kanu kúrò nínú àtìmọ́lé níwájú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àjọ tó ń rí sí ọgbà àtúnṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NCS, yún Nigeria Correctional Service, òun náà ni wọ́n ti ṣíṣọ lójú rẹ̀ wípé àwọn ní àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n tó 70,000, tí 5,000 nínú wọn tó sì ti jẹ́ kí wọ́n pa látàrí yíyẹgi fún ìdájọ́ èyí tí ilé ẹjọ́ tó ti dá fún wọn, ṣùgbọ́n tí àwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n kọ̀ láti tọwọ́ bọ ìwé ikú wọn. Gẹ́gẹ́ bí ó ṣe ṣíṣọ lójú rẹ̀, ó ní ó lé ní àwọn 50,000 àwọn ẹlẹ́wọ̀n náà ní bẹ ní ọgbà wọn èyí tí àwọn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìjẹ́jọ́ rárá lórí rẹ̀. Ẹni tó jẹ́ adarí àgbà fún àjọ náà, Aliru Nababa, eléyìí tó sọ ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde yìí tó fi léde níbi ìpàdé àpéròsọ kan èyí tí ẹnìkan tí ó ń ṣojú rẹ̀, ẹni tó ṣojú rẹ̀ náà ní Gimba Manu, òun ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo ìgbésẹ̀ àti tó àti jẹ́ kí ètò kó máa tò ní ọgbà àtúnṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni àwọn náà ń gbé. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó fi kún wípé àwọn 20 ẹlẹ́wọ̀n náà ni wọ́n wà nínú yàrá kan dípò àwọn ẹni márùn-ún tó jẹ́ kí ó wà nínú yàrá kan. Ó wá sọ wípé 5,000 àwọn ẹlẹ́wọ̀n ní ilé ẹjọ́ ti dájọ́ ikú fún nípa yíyẹgi fún un, ṣùgbọ́n tí àwọn gómìnà tí wọ́n kọ̀ láti tọwọ́ bọ ìwé ikú náà.
Olùṣọ́ àgùntàn kan tó pera rẹ̀ ní wòlíì ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n pè ní Olùṣọ́ àgùntàn Sunday, òun náà ni ọwọ́ àwọn ọlọ́pàá ti bà nígbà tí wọ́n ní ó jí arábìnrin kan ní ọjọ́ kan sí ọjọ́ ìgbéyàwó rẹ̀. Àtẹ̀jáde yìí òun náà ló wà tẹ ọwọ́ àwọn akọ̀ròyìn lọ́wọ́ lọ́jọ́ Ìṣẹ́gun àná láti iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn. Òun náà ni wọ́n sọ wípé olùṣọ́ àgùntàn yìí ló jẹ́ olùṣọ́ àgùntàn ìjọ Kérúbù àti Séráfù kan èyí tó wà ní agbègbè Àgbàdo ní ìpínlẹ̀ Ògùn, níbi tí ó ti jí arábìnrin kan ẹni ọdún 21 tí orúkọ rẹ̀ ń jẹ́ Aliu Blessing fún odindi oṣù 7 gbáko. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé olùṣọ́ àgùntàn yìí náà ni wọ́n wá bá nígbà tí Blessing wá bá láti béèrè fún ìtọ́sọ́nà nípa ti ẹ̀mí, tí olùṣọ́ àgùntàn yìí tó sì fi àsọtẹ́lẹ̀ èké sílẹ̀ ṣáájú ọjọ́ ìgbéyàwó rẹ̀. Òun náà ló sọ wípé àfi dandan lákòóhun bá ní àjọṣepọ̀ kí ó bá máa kú. Ó tún fi sí nínú ìgbèǹdéke rẹ̀ wípé ọkùnrin kọkùnrin èyí tó bá bá nájọṣepọ̀ yàtọ̀ sí òun, onítọ̀hún yóò filẹ̀ ṣaṣọbòrà. Láti ọjọ́ 2 oṣù kejì ọdún 2023, òun náà ni arábìnrin Blessing òun náà ti lọ sí ọ̀dọ̀ olùṣọ́ àgùntàn náà tí ó fi gbé lọ. Ẹni tó wá jẹ́ ẹ̀gbọ́n sí arábìnrin ọ̀hún, èèyàn Aliu Yusuf, ló fi tó àwọn akọ̀ròyìn létí lẹ́yìn ìgbà tí Blessing padà sílé ní ọjọ́ 5 oṣù kọkànlá tá a wà nínú rẹ̀ yìí ọdún 2023. Níbẹ̀ ló ti ṣàlàyé fún àwọn mọ̀lẹ́bí rẹ̀ wípé olùṣọ́ àgùntàn Sunday gbé òun lọ sí ilé mọ̀lẹ́bí rẹ̀ yìí tó wà ní ìlú Ìlaró, tó sì gbé lọ sí ilé ìtura kan, tó sì ní àjọṣepọ̀ pẹ̀lú rẹ̀ ní ọ̀ká ìmọye ìgbà. Lásìkò tí àwọn akọ̀ròyìn tí wọ́n ń bá ẹni tó jẹ́ abẹnugan fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, sọ̀rọ̀, òun náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé Sunday òun náà ni ó ti jẹ́wọ́ lórí ẹ̀sùn èyí tó ṣẹ̀. Oríṣiríṣi nǹkan náà ni yóò máa ṣẹlẹ̀ nínú ayé tá a wà nísìnyí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn náà ló ní í ṣe pẹ̀lú olùṣọ́ àgùntàn kan eléyìí tó wà ní ìpínlẹ̀ Delta, eléyìí tí ó gbé ìròyìn jáde ní ọjọ́ Ìṣẹ́gun àná wípé òun ti ta ilé ìjọsìn òun pẹ̀lú gbogbo àwọn tí wọ́n jẹ́ olùjọ́sìn òun fún olùṣọ́ àgùntàn míì látàrí kíkúrò lórílẹ̀‐èdè lọ sí orílẹ̀‐èdè míì. Wọ́n ní pàṣípààrọ̀ owó àwọn náà níbẹ̀ láàrin àwọn méjèèjì. Olùṣọ́ àgùntàn Samuel Ojo tó jẹ́ olórí olùṣọ́ àgùntàn inú ìjọ Graceful Abode Church èyí tó wà ní ìpínlẹ̀ Delta, òun náà ni wọ́n sọ pé tí ó wà ní agbègbè náà ni ó fi ilé ìjọsìn náà lé olùṣọ́ àgùntàn Pastor Michael Adé tí ó fà á lé lọ́wọ́ lẹ́yìn ìgbà tí ìdúnàdúrà tó ti wà láàrin àwọn méjèèjì. Ìròyìn èyí òun náà ni ó bá àwọn tí wọ́n jẹ́ olùjọ́sìn nínú ilé ìjọsìn rẹ̀ lójijì tó sì yà wọ́n lẹ́nu. Lẹ́yìn awuyewuye ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ikú Mohbad, ìyún akọrin gbajúgbajà òǹkọrin Tàká Súfèní èyí tó jẹ́ láìsí níbi oṣù mélòó kan sẹ́yìn, lẹ́yìn ọ̀rọ̀ èyí tó ń lọ nílé ẹjọ́ lánàá, òun náà ni aya rẹ̀ èèyàn tí orúkọ rẹ̀ ń jẹ́ Wùnmí, aya Mohbad, ló ti sọ̀rọ̀ lórí ìdí pàtàkì èyí tí àwọn fi gbé ọmọkùnrin ọ̀hún náà lọ sí ilé ìwòsàn lórí ọ̀kadà. Gẹ́gẹ́ bí aya rẹ̀ tó ti farahàn ní ilé ẹjọ́ eléyìí tó wà nílùú Èkó lọ́jọ́ Ìṣẹ́gun àná, ibẹ̀ náà ló ti ń ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ohun tó ṣẹlẹ̀ sí ọkọ rẹ̀ Mohbad tó sì fa ikú rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ń ṣàlàyé wípé ó ní ìfarapa kan lẹ́yìn ìjà tó ń bẹ láàrin òun àti ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n pè ní Prime Boy. Lẹ́yìn ìgbà náà ni àwọn dé ilé lẹ́yìn bíi ọjọ́ 2 kan, òun náà ni àwọn di wípé ó ní ìfarapa tí àwọn sì pe olùtọ́jú nọ́ọ̀sì kan. Gẹ́gẹ́ bí Mohbad ti sọ ìdí pàtàkì wípé òun ò fẹ́ lọ sí ilé ìwòsàn náà ní àsìkò náà, èyí tó ti ń fa ìjà láàrin òun àti aya rẹ̀.
Gẹ́gẹ́ bí ó ti wí, lẹ́yìn ìgbà tí wọ́n kófìrí irú nǹkan tó ń ṣe náà lòún gbìyànjú àti bá a fi ẹ̀pà pa ojú ọgbẹ́ náà níbi tí ó ti ṣèṣe ọ̀hún. Nígbà tí wọ́n rí wípé kinní ọ̀hún ó ń pọ̀ sí i, òun náà ni wọ́n ní ẹni tó jẹ́ amúlégbè rẹ̀ tí wọ́n pè ní Spending ni ó pe olùtọ́jú tirẹ̀ tí nígbà tí olùtọ́jú Mohbad tí kò sí nílé, tí àwọn sì ṣàlàyé bí ààyè àti irú ìlera èyí tí Mohbad wà, wípé ó ní àìsàn jẹjẹrẹ inú yún ọ́sà, wípé kó mọ irú oògùn tàbí abẹ́rẹ́ tí yóò fún un. Ní kété tí ó fún nírú abẹ́rẹ́ náà ní ara rẹ̀ kò ti lérẹ̀ lóní pàjáwìrì kí àwọn bá lè tètè dé ilé ìwòsàn. Òun náà ló fa ìdí pàtàkì tí àwọn fi gbé sórí ọ̀kadà. Ẹ̀yin ará, kóńdù púpọ̀ báyìí, ṣókí náà ní ọbẹ̀ ògì. Ẹ má gbàgbé fáwọn ìròyìn síwájú sí i, ẹ máa rí wípé ẹ ń kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó Facebook wa, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram gbàgede ìmọ̀_22. Yóò ṣe ṣe o tẹ̀bá náà kan tàbí ìkejì tẹ̀fẹ́ bá wa sọ tàbí ìpolówó ọjà, ẹ ní àǹfààní àti pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú àmóhùnmáwòrán yìí. Yóò ṣe ṣe o kí a tún máa lọ. Ẹ̀já gbọ́n kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà ìpínlẹ̀ Imo, Gómìnà Hope Uzodinma, òun náà ló ti wẹ̀ tó ti yán kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ tí ó ní ṣe pẹ̀lú wípé òun ló ń dẹ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu láti ṣe ìdásílẹ̀ Nnamdi Kanu. Àwọn gómìnà kọ̀ láti tọwọ́ bọ ìwé ikú àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n tó 5,000 tí wọ́n ti dájọ́ ikú fún nípa ìyẹ̀gì fún. Ọwọ́ ti bá olùṣọ́ àgùntàn kan èyí tó jí arábìnrin kan bó ṣe kù ọjọ́ kan sí ọjọ́ ìgbéyàwó rẹ̀ tó sì jí lọ fún odidi oṣù 7. Olùṣọ́ àgùntàn kan ní ìpínlẹ̀ Delta ti ta ilé ìjọsìn rẹ̀ àtàwọn ọmọ ìjọsìn rẹ̀ papọ̀ mọ́ fún olùṣọ́ àgùntàn míì. Aya Mohbad ti sọ ìdí pàtàkì èyí tí wọ́n fi gbé Mohbad lórí ọ̀kadà lọ sí ilé ìwòsàn. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa kò ní jù báyìí lọ fún tọ̀sán òní. Olúṣọlá Oyènẹ́kan lóníròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń gbọ́ wa, ẹ mú ọyẹ́sẹ̀ o.
Audio Jungle. Audio Jungle.